Tó, today is 22 of February. Ọlọ́run, mo gbàdúrà fún ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Wọ́n mọ̀ jẹ́ wọn rí wàhálà, wọ́n mọ̀ dé àdánwò sí wọn, wọ́n mọ̀ dé fìtínà sí wọn. Ọlọ́run, tá a bá wá wò dáadáa, kò sílùú tó fararọ lásìkò yìí, kò dẹ̀ sí state tó fararọ. Kọ́lọ́ọ̀bá láàánú kó bá bo omi ìtura sí ẹ̀yin Ọ̀ṣun. Ẹ̀ abániwí kí n mọ̀ bá ní débẹ̀, abánidébẹ̀ kan ò ní bá ní tán, abánitán kan ò ní bá ní ràn. Ẹ ronú lórí gbogbo ẹ̀mí tó ti sọnù lẹ́nu ìgbà tẹ́ bẹ̀rẹ̀ rògbòdìyàn yìí láàrin ọ̀sẹ̀ kan péré, láàrin ọjọ́ kan péré. Tí irú wàhálà yìí bá wá ń tẹ̀síwájú, kí lẹ rò pé yóò máa ṣẹlẹ̀? Ẹni tí bá ń bẹ láyé ló lóko òkè ọ̀hún, ẹni ọba ti kú ó ti kú ni. Kálukú ọ̀pọ̀ ọmọ rẹ̀. Ẹ kìlọ̀ fáwọn ọmọ yín, ẹ má jẹ́ kó lóṣèlú ó lò wọ́n, ẹ má jẹ́ wọ́n sọra wọn di irinṣẹ́ olóṣèlú jàǹdùkú. Gbogbo wàhálà tẹ́ ẹ bá rí kẹ́ ẹ fà, Oyètọ́lá ò ní kúrò nínú AC o, Adeleke ò ní kúrò nínú AC, Arẹ́gbẹ́ṣọlá ò ní kúrò nínú AC, Tinubu ò ní kúrò nínú AC. Tí AC ó máa fẹ́ sí ẹ lọ́pọlọ, AC ó máa fẹ́ sí ẹ là nínú mọ́tò, yóò máa fẹ́ sí ẹ là nínú ilé. Àwọn ọmọ àwọn people tí mo dárúkọ yìí, kò sọ́mọ kankan nù wọn tí ó wà nù jàgídíjàgan. Kí ló dé táwọn aráàlú ò rórí? Àwọn tẹ́ ń ṣe wàhálà fún, àwọn tẹ́ ń láàgùn fún, àwọn tẹ́ ń ṣiṣẹ́ fún, oore kí ni wọ́n ń ṣe yín tẹ́ ń torí yín, tẹ́ ń fẹ̀mí yín, tẹ́ fi ń di tiwọn? Ẹ jẹ́ kálukú pa àwọn ọmọ rẹ̀, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Àwọn people tẹ́ ń torí wọn láàgùn, tẹ́ ń torí wọn jà yìí, wàláì tàláì súnbí láìláṣíláwà, ìpá ni wọ́n o, wọn ò lóore tí wọ́n ó ṣe ẹ̀pọ̀n yín. Oore wo wọ́n ṣe fẹ́yìn ìtànà? Tẹ́ ẹ bá ń wò pé tó à ẹ tiwa lóde, ẹ ó fara mọ́ ìgbà títí yín dé, ẹ ń sọ̀jìká ẹ. Àìmọye àwọn tí wọ́n ń jẹ́ ńlé orò, tí wọ́n ń jẹ́ ńlé eégún, àìmọye àwọn tó sì pé ní nígbà tí APC tó wà lórí àlééfà, wọ́n ń jẹ́ ńbẹ̀. Nígbà tó yé tó dáyé PDP, wọ́n ti tún cross. Oyètọ́lá ń lo agbára federal, Adeleke ń lo agbára Arẹ́gbẹ́ṣọlá, ó fi ń kún agbára governor rẹ̀. Níbo ni wọn ti kádé alẹ́? Níbo ni wọn ti kádé alẹ́? Ẹ̀yin ará Ọ̀ṣun State, ní tó ṣẹlẹ̀ lọ́sùn, kò sí state tí èyí ti ṣẹlẹ̀. Tẹ́ bá fẹ́ tanra yín jẹ lókù, kí ló wá dé tẹ́ gbà fọlọ́run, tẹ́ wá ń pòrí ilé ẹjọ́? Ẹ̀yin àgbààgbà nípínlẹ̀ Ọ̀ṣun, ṣe bọ́mọ Ọ̀ṣun ní Tinubu? Ẹ pè Tinubu, ẹ pè gómìnà, ẹ pè president. Ẹ̀yin àgbààgbà, ìyẹn ti kúrò lọ́rọ̀ politics. Ẹ lọ tún àárín Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu ṣe. Níwọ̀nba àgbà táàrin Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu tí ò bá ti rẹ́, wàláhì tàláhì sọ́nà ẹ̀yìn tanra yín lọ́sùn, kò lè sí ìrẹ́pọ̀ dọ̀la, kò lè sí ìrẹ́pọ̀ di ọ̀la. Torí pé bó ṣe wulẹ̀ kó rí, mi ì fẹ́ mọ̀ bí Tinubu ṣe máa worst tó tí ò ní ní èèyàn tiẹ̀. Bí ò lé èèyàn tiẹ̀ tó jẹ́ olólùfẹ́ fashion ẹgbẹ́ àṣàdà wọn pọ̀. Kò sí bí Arẹ́gbẹ́ṣọlá ṣe fẹ́ worst tó lọ́sùn, ṣ'Arẹ́gbẹ́ṣọlá ò ní léèyàn tiẹ̀ nínú APC? Ẹ ti wá yọ àdá sí ẹ̀fọ́ ẹ̀ là. Kò dẹ̀ sí bó ṣe lè rí àìkúrò nínú ẹgbẹ́ APC Arẹ́gbẹ́ láti lẹ̀ wá tó dẹ̀ ń ṣiṣẹ́ fẹ́gbẹ́ mi, ọ̀tá ayérayé ni ó mọ̀ dálẹ̀. Bẹ́ẹ̀ ni, àwa lè má jẹ́ olóṣèlú kájáráàlú, a lè má jọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n àmọ́ bó ṣe ń lọ. Torí pé gbogbo orú nǹkan tó ṣẹlẹ̀, ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀ pé kò sí state tí irú rẹ̀ ò ti ṣẹlẹ̀ rí. Nígbà tí Senator Ládọjà, Senator Rasheed Ládọjà, kábíyèsí bàbá, nígbà tán wà lórí àlééfà, tán dìbò lọ́yọ̀ọ́ State, tán wọlé, wọ́n ṣe kangaroo election báyìí ṣe máa ń ṣe yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà táwa ò tí ì gbọ́njú, tá a kéré, tá a sì ti ń múra àti tó bòódì, tá a sì tún tó bòódì ní tí tán bá dìbò local government and councillor, different party ló máa ń wọlé. Ayé dẹ̀rọ̀ ńgbà náà, torí pé tí local government kan tán bá ní ibi kí lorúkọ tó máa ń pe àwọn ààyè yẹn, councillor mẹ́ta lè wọlé. Tó bá yẹ pé councillor ward ní wọ́ọ̀dù 10, councillor mẹ́ta lè wọlé.
tí ó jẹ́ ti ẹgbẹ́ A, councillor mẹ́fà lè wọlé tí ó jẹ́ tẹgbẹ́ B, councillor méje lè wọlé tí ó jẹ́ tẹgbẹ́ C. Bẹ́ẹ̀ náà ni local government chairman, local government chairman, local secretariat local government tó bá jẹ́ márùn-ún, mẹ́fà, wọ́n máa ń pín ní. Kò ń ṣe pé dandan ẹni kó jẹ́ pé olóṣèlú ẹyọ kan, orúkọ kan ló máa wà ńbẹ̀, torí pé tán bá pín, kálukú á lè play politics, kálukú á lè fata sí kó ṣèlú tiẹ̀, kórúkọ rẹ̀ má bàa bàjẹ́. Ṣé bá ń dìbò state honourable? Ṣé bá ń dìbò federal honourable? Ṣé bá ń dìbò senate? Àbá dìbò senator? Now, different party ló ń wọlé torí pé a fún wọn láǹfààní. Why not? Torí pé báwo lè nà kí ṣe orí tọ̀bọ̀ ò ṣe tó fi jẹ́ pé ìbò local government àti ìbò ward tó jẹ́ ti ward councillor ẹnìkan àwa dúró dúró pé látòkèdè lẹ́gbọ̀n. Ṣé kí governor má bàa ní crisis ni? Tí another party ò bá sí ní state honourable, báwo ni wọ́n ṣe fẹ́ criticize ìjọba? Tí wọ́n bá criticize ìjọba, báwo ni ìjọba ṣe máa ṣe right thing? Àbí ṣé gbogbo ohun tí ìjọba ń ṣe ṣe náà ni ó máa lẹ́tọ̀ọ́? Ṣé gbogbo ohun tí state governor ṣé gbogbo ohun tó bá ń ṣe náà ló máa right tí ò bá lọ opponent? So ó máa ní opponent. Tí ò bá yàtọ̀ fún opponent tán tó jẹ́ contestant opponent, ó máa ní political opponent tó yẹ pé tó bá fẹ́ ṣe nǹkan kan tí ò yẹ kán ṣe, wọ́n á against ẹ̀ kó tó di pé wọ́n á ṣe election. Tó bá ṣe election tán náà, tó bá yẹ pé majority members làwọn ní tán wọlé, tán win ní election yẹn, ó di dandan àwọn yòókù náà máa ní right of tán máa kọ lórí wọn náà. Tó bá yẹ pé lórí nǹkan tí tó yẹ pé tó yẹ pé wọ́n jẹ́ majority, táwọn other party tán jẹ́ minority ni wọ́n ṣe win ní nǹkan yẹn. So kò síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀, but local government ò rí bẹ́ẹ̀. Nígbà tí bá kó councillor 10 tó wà lábẹ́ local government chairman kan tó jẹ́ pé same party ni, ọpọlọ ẹyọ kan náà wọ́n máa lò, torí line politics party tiwọn ẹnìkan náà máa fi ṣèjọba. Now sìn, ẹ jẹ́ ká wá wò náà, tó bá yẹ pé governor kan náà ni wọ́n ní, tó ṣe pé governor kan náà ni wọ́n ní, governor kan tó wà ní state kan, gbogbo àwọn local government, bóyá wọ́n ní bíi 36 local government nínú state yẹn, for example nsìn, tó wáyé pé same party ní gbogbo àwọn alága yẹn ni ló ń dá wàhálà lẹ̀ lẹ́nu, tó fi jẹ́ pé ìgbìyànjú ìjọba Tinubu lórí àwọn alága local government ni ò jẹ́ kó wà successful láti lè jẹ́ pé kówó máa wá direct from national, from federal level to local government. Ìgbà tó ṣe pé governor state kọ̀ọ̀kan ni ló impose àwọn alága tó wà ńbẹ̀ lé àwọn aráàlú lórí, because kò sí opponent party ńbẹ̀. So gbogbo àwọn alága yẹn náà ló wù kówó máa wá láti federal kó máa wá sí local government àwọn, but wọ́n fẹ́ tako àṣẹ governor. Tó bá ṣe pé opponent party ó bá wà nú àwọn local government chairman ní state kọ̀ọ̀kan ni, kíní yẹn á ti wà successful, torí gbogbo wọn ẹnu wọn ò ní kò, wọn ò ní lọ sójú kankan náà. Kò sí tó bá ṣe pé party A ni ló wà ní orí àléfà governor. So tó bá yẹ pé nínú àwọn chairman tó wà ńbẹ̀ bá ní ká ní 16 ni wọ́n, pé àwọn pín ní seven eight, àwọn seven yẹn ò ní lọ síbi táwọn eight yẹn ń lọ. Àtẹnujẹ, àjẹlú, ìdàlúrú là ń pè lóṣèlú. Nítòkù tá à ń lò nìyẹn. Kò sẹ́ni kankan tó fẹ́ ṣèlú mọ́, kò sí ẹnì kankan tó fẹ́ ṣèlú mọ́. Nígbà tí Ládọjà dìbò ńgbà yẹn, Senator Ládọjà kábíyèsí, ìgbà tán dìbò ńgbà yẹn, bákálà ṣe máa kọ́kọ́ dé orí àlééfà báyìí, wọ́n kọ́kọ́ nullify election yẹn ní straight without no court, láì tiẹ̀ lọ court rárá. Oníkankan lọ lé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, kan lọ lé wọn kúrò bẹ́ẹ̀, tó wá ṣe tiẹ̀. Àtìgbà yẹn nísìnyí lọ́yọ̀ọ́ State, ìbò ẹni tẹ́ bá rí, gómìnà tẹ́ bá rí tó dìbò local government and ward councillor, ìbò olójú kan ni, ṣe pé party wọn nìkan wọn á kàn kọ́ fúnra wọn, kálukú dẹ̀ máa jẹ lọ. Àwọn náà dẹ̀ ti máa ń gbà kámú pé tó ọdún 4 lẹ́yìn gómìnà yẹn bá lò, àwọn tí mọ̀ pé òun ló ní local government. Ọdún 8 ni, àwọn tí mọ̀ pé òun ló ní local government. Kò sí nínú òfin, àṣà ni. Wọ́n dẹ̀ ti gbé wọlé, wọ́n ti gbé wọlé. Ṣùgbọ́n torí pé à ń bẹ à ń ronú peace. So tí.
Former governor tó bá fi àwọn olóyè kan sílẹ̀, tí presently governor tó bá ní àwọn yọ wọn, àwọn fáwọn míì bẹ́ẹ̀, kò ń ṣe tuntun, kò ń ṣe tuntun, because mo mọ̀ pé tí ò bá sí backup tí ń bẹ lẹ́yìn àwọn méjèèjì, wàhálà yẹn ò ní le tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n wàhálà yẹn gangan kọ́ ló ń dùn èmi, bíi pé ibi tí erin méjì bá ti ń jà, koríko bẹ̀ nìyà ó jẹ́. Tó bá yẹ lẹ́yìn alága local government kan tó ló wà ní àwọn tó kù, sára àlùkò ni gbogbo àwọn tó kù ni ẹ fẹ́ ṣèjọba lé lórí. Ẹ tó wá ń gbìmọ̀ pọ̀, ilé ń jó, olè ń jà, aláṣọ kan lòun fẹ́ wòran, ẹni tí ọmọ awo fẹ́ jolúwo. Ẹ tó wá ń gbìyànjú, ìjọba tó wà ń bẹ̀, ìjọba Adeleke, ó tún láwọn wá fẹ́ ṣe election lẹ́nu yìí. Ah, President Bola Ahmed Tinubu, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, bàbá àgbàníyìn lọ́jọ́ orí, àgbàníyìn nídìí òṣèlú, àgbàníyìn. Ẹ tún wá pèrè ayé lẹ́lẹ́sìn Islam, àfáàtọ̀ ni. Ẹ má jẹ́ kó ṣèlú, ẹ má jẹ́ kó gbàǹtẹ̀ gbé dání lọ́wọ́ yín. Ẹ pẹ̀tù sílùú Ọ̀ṣun kí gbogbo yín ó lè rábọ̀ yẹrẹ jẹ́ fọlọ́run. Ẹ ronú ọjọ́ tẹ̀ ní síbẹ̀ mọ́. Níjó ní là ń pariwo sẹ̀rùbà àwọn Isiaka Adeleke, à pariwo rẹ̀ mọ́ nísìn. Àwọn ìran míì lẹ́yìn rẹ̀ là ń pariwo. Wọ́n ti pariwo Bọ́lá Ìgè rí, wọ́n ti pariwo Awólọ́wọ̀ rí, wọ́n ti pariwo Nnamdi Azikiwe. Babangida tí wọ́n ń sọ̀rọ̀ fatafata ní ìsìn, ṣé ń kà ní àbí ń jẹ́wọ́? A ti sọ̀rọ̀ Babangida rí, Babangida náà ti wà lórí ipò rí. MKO Abiola ó ti wà láyé rí, àti sọ nípa rẹ̀. Nnamdi Azikiwe, àwọn tán ti ẹ̀já gan tán gbòmìnira fún Nàìjíríà, ẹ rántí gbogbo wọn. Ẹ mọ̀ pé báwọn pípù yìí ṣe dìtàn, èmi àti yín náà ń bọ̀ wá dìtàn. A mọ̀ pé ah, gbà yí Arẹ́gbẹ́ṣọlá, Ọlọ́run jẹ́ mi yóò gùn mi tọrọ kún fún yín. President Bola Ahmed Tinubu, ẹ̀yin alákòóso bàbá yìí tẹ́ súnmọ́ bàbá, former governor Oyètọ́lá, presently governor Adémọ́lá Adélékè, bàbá, ẹrù tàráàlú pọ̀ mọ́jọba tẹ́ ń ṣe. Àmì eré ń tẹ́ ń sá ṣe bẹ́ẹ̀ fẹ́ fi ọmọ àparò abẹ́ kẹ́ mọ́ ìgbín ká ni. Ẹ ti rò pé bẹ́ẹ̀ sì jẹ́ governor, tó bá ṣe pé opponent party yín ní gbogbo àwọn local government chairman, ward councillor, ẹ ti wò pé wàhálà ni. Everybody náà mọ̀ pé crisis ni, apá crisis ni. Yàtọ̀ fún yẹn, ẹ ti ẹ̀ wò pé tẹ́ bá tún fẹ́ lọ fún second term, àwọn local government chairman yẹn wọ́n máa ṣiṣẹ́ tako yín. Nípínlẹ̀ Ọ̀yọ́, olóṣèlú kọ́ ló dìbò fún Ṣèyí Mákindé, aráàlú ló dìbò fún, torí pé possibility wà pẹ̀lú crisis tó wà láàrin Governor Ṣèyí Mákindé àtàwọn olóṣèlú gbà náà. Ó possible káwọn olóṣèlú yẹn gan má fẹ́ kí Ṣèyí Mákindé wọlé second term, ṣùgbọ́n torí dáadáa tó ṣe nígbà náà fáwọn aráàlú, ó jẹ́ kí aráàlú dìbò fún. Tí wọ́n bá mi ìmọ̀rú ẹni tó fẹ́ wà local government, Adémọ́lá Adélékè, tẹ́ ẹ bá ṣe dáadáa, aráàlú á dìbò fún yín. Bó tiẹ̀ jẹ́ pé bó tá ń dì ti ń ba gbogbo yín lẹ́rù náà nù, torí pé kì í ṣe bó tá ń dì ní gbé yín wọlé. Kálukú mọ̀ bí ṣe ń wọlé, kálukú mọ̀ bí ṣe ń wọlé. Èmi ò takàṣẹ ilé ẹjọ́, mi ì tiẹ̀ láṣẹ rẹ̀, agbára mi ò ká, ṣùgbọ́n mo fẹ́ fún ilé ẹjọ́ nímọ̀ràn, mo dẹ̀ fẹ́ fúnjọba àpapọ̀ nímọ̀ràn tẹ́ ẹ fi lè wá ọ̀nà àbáyọ sí ojútùú wàhálà tọ̀sùn kojú tí ó fi ní máa tẹ̀síwájú. Kò sí nǹkan kan tí ń dá wàhálà lẹ̀, crisis Arẹ́gbẹ́ àti Bọ́lá Ahmed Tinubu ni. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ wá wójútùú sí state yín, àwọn tó lọ tẹ́lẹ̀, ẹ má yẹ kán padà. Àwọn tí ń bẹ ńbẹ̀ tẹ́lẹ̀, ẹ má jẹ́ kán padà síbẹ̀. Ẹ organize election míì kí federal government dá sí, ká wá dìbò yẹn bó ṣe máa ń dì látẹ̀yìn wá, kó má jẹ́ election tó fẹ́ dì léni kó má work. Àbá ni o, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọ kékeré tèmi àti òye mi, tẹ́ ẹ bá ti mọ̀ pé kò sí nǹkan kan tẹ́ fẹ́ jẹ lájẹjù àtàjẹbàjẹ́, ẹ wá jẹ́ kí gbogbo party yẹn kan lọ register bó ṣe kan lọ register normal normal bó ṣe kàn ṣe, kí kálukú wá fa ọmọ oyè kalẹ̀, ẹ wá dìbò fọ́sùn, kí federal má lo agbára federal fáwọn APC, kí state náà má lo agbára state fún àwọn PDP. APGA ò bá wọlé, Accord ò bá wọlé, Kó wá jẹ́ different party, kálàáfíà ó lè jọba nípínlẹ̀ Ọ̀ṣun. Bọ́dọ̀lá ọ̀sẹ̀ tí Adeleke bá ṣì ń yarí ó ń fẹ́ dìbò, wọ́n máa rí gbogbo tako òfin ilé ẹjọ́. Ta ló wá fẹ́ tako ẹjọ́ tádájọ́ dá? Ta ló fẹ́ sọ pé ẹni tó abúgbé pamọ́ ẹni ọ̀pọ̀n rẹ̀ tó ń lọ gbọ́ wọn pọn rẹ̀ lẹ́yìn ni? Ìjọba àpapọ̀, ẹ lóòótọ́ fún wa, ẹ ṣàánú aráàlú, ẹ wá ohun tí state ń jà fún, ẹ wo ohun tí federal ń jà fún, ẹ wá wo bá gbé ní pàṣípọ̀, ẹ wo bí ẹ ṣe wá ń sọ party àwọn obìnrin, ẹ wo bí ẹ ṣe sọ di PCC, tí ẹ sọ di bí party gbà tí ẹ ń tú party máa ń ṣe. There is no more security. Ó níbi tá apá ọlọ́pàá tí ń bẹ, ó níbi tágbára wọn kàdé. Civil defence tó wà, ó níbi tágbára wọn kàdé. But everybody mọ̀ pé we need more security. A mọ̀ pé bí security ṣe pọ̀ sí ni corruption náà pọ̀ sí. Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Tíjọba àpapọ̀ tí ẹ rí gbogbo èèyàn rò, oúnjẹ wọn gbogbo ẹ̀wọ̀n, síjọba àpapọ̀ rí gbogbo èèyàn rò lẹ́yìn pé kẹsà máa plan àwọn politician ẹ ṣe máa ṣí ṣọ́ọ̀pù fún wọn. Ọ̀nà ṣọ́ọ̀pù náà sì ní pé a fẹ́ ṣe election. Ọ̀nà ṣọ́ọ̀pù náà ni pé ẹ padà sí local government. Ọ̀nà ṣọ́ọ̀pù náà ni pé ìwọ gba post yìí tí wọ́n dẹ̀ ní part kankan nínú ìlú. Governor Adeleke, ọba tó bá jẹ́ tó fi yìí bọlẹ̀, aráyé ò ní gbàgbé. Èyí tó sì jẹ́ tó fi idà bọlẹ̀, aráyé ò ní gbàgbé. Tẹ́ ẹ bá ní gbogbo ìrìn àjò tí opponent party yín tí wọ́n rìn pẹ̀lú yín lẹ́ẹ̀fì dá padà, ó kọ ìjọba yín máa bàjẹ́. Ẹ dẹ̀ ti ní family yín ti ní orúkọ tó dáa, ẹ ti ń build bọ̀ láti ọjọ́ tó ti pẹ́. Ẹlòmíì ò kúrò nípò, yóò máa regret pé kó wọn mọ̀ joyè, ó sàn ju àdánwò àtòrí ibú tó lọ kó kúrò nínú lórí ipò lọ. Ṣé Babangida tó ń conference ṣó ń regret ni àbí òun fẹ́ fi ṣàtúnṣe pẹ̀lú ìwé tó kọ? Ẹ̀yin náà lọ kà á, ẹ dẹ̀ lọ gbọ́ gbogbo àwọn nǹkan tó sọ síbẹ̀. Ǹjẹ́ tí ẹ gbọ́ pé èèyàn kan parí ìjọba rí, ẹ wá gbọ́ pé land sẹ́wọ̀n? Ibo ló ti ṣẹlẹ̀? Emefiele tí wọ́n ń gbé ń sìn tán tán threaten ayé rẹ̀. Ṣagbára Emefiele nìkan ló fi ṣe gbogbo ohun tó ṣe bóyá kó Nàìjíríà sínú àdánwò? Ṣagbára rẹ̀ ni? Ibi Buhari lọ̀gá rẹ̀. Ìyàwó ìbéèrè wọn bí Buhari látìgbà náà. Ṣé ẹ rí gbogbo immunity, immunity, immunity tó ń lò fún àwọn tó ń ṣèjọba yóò affect Nàìjíríà? Torí mo nígbàgbọ́ pé tólórí kan bá kúrò ńbẹ̀, tí wọ́n bá lọ gbé tán criticize ẹ̀, yóò máa fún ẹ wọ́n ní ẹ̀yìn ẹni tó ń lọ sìnkú ẹ̀gbọ́n ẹ̀, ẹni tó ń lọ sìnkú àbúrò rẹ̀, ẹni tó ń lọ sìnkú ẹ̀gbọ́n ẹ̀ tó má àbúrò rẹ̀ lẹ́yìn. Ó ń sọ fún pé tèmi náà bá kú bó ṣe sinmi rè ni. Ó dá mi lójú tàdá pé tí Abacha, Sani Abacha tó bá wà láyé lónìí, kò sí nǹkan kan tó máa criticize, yóò wà nínú ẹni tí wọ́n máa praise, òun náà sì tún máa dá sọ̀rọ̀ Nàìjíríà. Ṣèbí torí pé ó kú lẹ́gbẹ́ criticize ẹ̀. Àwa ló lóòótọ́, ta lẹni Ọlọ́run? Gbogbo àtúntò arére mi, àwa náà lẹ́bi lọ́sùn, alọ́rẹ̀ẹ́ lọ́sùn, aléèyàn lọ́sùn, ọmọ ìyá ọmọ bàbá wa wà ń bẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, láti lè pé tí wọ́n dá máa bọ̀ álé, torí bẹ́ẹ̀ ni tí ń sọ̀rọ̀ ajé ní tí ń bọ́ fámìlì ẹ̀. Báwo la ṣe máa wá gbàdúrà kábúrò kan Ọ̀ṣun? Jọ torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ mú kun tí ẹ sùn, wọ́n á receive different call. Tèmi náà wá ń pe gbogbo àwọn ẹbí mi pé dákun, ẹ jókòó ńlé o. Ṣùgbọ́n mo tún wá wò pé kíta bá nìkan jókòó ńlé. Ọmọdé ó ní tógun bá dé, òun ò mọ̀ sá lọ ọ̀dọ̀ ìyá àgbà. Sọ́mọ̀ bóyá ọ̀dọ̀ ìyá àgbà gan lógún ó ti bẹ̀rẹ̀. Àwọn tá à ń pè ká má jáde ńlé, tá a mọ bí tí kálukú ti ń kàdánwò tiẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ make peace lọ́sùn. Ẹnjìnìá Rauf Arẹ́gbẹ́ṣọlá bàbá, tó bá yẹ pé tòótọ́ ẹ̀yin lẹ jẹ́ kí Ọ̀ṣun kó change sí ìpínlẹ̀ ọmọlúàbí, ẹ jẹ́ kí wọ́n ọmọlúàbí ó jáde lára ìpínlẹ̀ Ọ̀ṣun. Èyí tó bá jẹ́ mọ́ òótọ́ ọ̀rọ̀ yàtọ̀ fọ́rọ̀ politics tó yẹ kẹ́ ẹ bá Governor Adeleke sọ, ẹ bá sọ. Ẹ̀yin ìpínlẹ̀ Ọ̀ṣun, àgbẹ̀ wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́. Of blessed memory to my governor later Ajimobi, Abiola Ajimobi.
Same party kọ́ ni Ajímọ̀bí àti Ṣèyí Mákindé wà? Kí Ṣèyí Mákindé, kájímọ̀bí tó kú, Ṣèyí Mákindé wọ́n jọ wà ń kó lọ program. Ilé wa dé, ilé dé. Ipò tó yẹ pé bẹ́ẹ̀ rí ṣe ẹ́ kú, bẹ́ẹ̀ rí ṣe ẹ́ kú, ẹlòmíì ò kó ń pọ̀ gan pé wọ́n ó tún máa ṣẹ́ fún un. Kí wọ́n á ní? Ìjọ nítorí Ọlọ́run, ẹ ṣàánú àwọn ẹbí tá a ní bẹ̀, ẹ ṣàánú àwọn ọmọ tá a ní, ẹ ṣàánú àwọn ọmọ wa tó ń school ńbẹ̀, ẹ ṣàánú àwọn ẹbí wa tó ń lọ́kọ ńbẹ̀, ẹ ṣàánú àwọn ẹbí wa tó ń ṣiṣẹ́ ńbẹ̀. Àṣejù Ọ̀ṣun ti pọ̀ jù. Àṣejù, èmi ò dẹ́nì kankan lẹ́bi o, èmi ò dẹ́nì kankan lẹ́bi, ṣùgbọ́n gbogbo ẹ̀mí tó bá ń sọnù lọ́sùn, ẹ̀yin mẹ́rin lọ́lọ́run òbí ń jọ̀gbìn ní àlùkìyámọ̀ tẹ́sì ní bọ́m̀bẹ̀. Pírẹsidẹ́ǹtì Ẹnjìnìá Rauf Arẹ́gbẹ́ṣọlá, Oyètọ́lá, Adémọ́lá Adélékè. Gbogbo wàhálà tó bá ń ṣẹlẹ̀ lọ́sùn lónìí, ẹ̀yin mẹ́rin tọ́lọ́run ó bínú, ṣùgbọ́n ìrántí pé ẹ̀yin náà bímọ, ẹ̀dẹ̀ rò bí táwọn ọmọ yín wà. Àlàáfíà fún gbogbo Ọ̀ṣun.